Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Rẹ̀mí Síkírá, òun ni ìyá ìyàwó àgbà, òun ló sọ táyé dùn kí fún mi wá jẹ́ àwọn méjèèjì kẹrù láti kékeré. Bẹ̀sítọ́ ara wọn ni wọ́n bẹ̀sítọ́ fún mi nílẹ̀ o, ó ṣe jẹ́ sísá ètò bẹ̀sítọ́ rẹ̀ ní fún mi láti kékeré. Rẹ̀mí lẹ́kùn Ayádébọ́lá Àtọ̀dáadé ọmọ Sẹ́ríkì mọ̀dà wáléwálé mọ̀dà Abíọ́lá màmá àkọ́yìn Síkírá ẹ̀kírẹ́ mi ó àyàbá sàdọ̀ ọ̀dọ́ ìwàlẹ̀ wà ọmọ ènìyàn àkókò ìwà ẹ̀. Òkú oríire fún mi. Rẹ̀mí, òkú oríire ọmọ jásí ọmọ náà tó dàgbà ikú òní pamọ́ wa lọ́wọ́. Ó ti ṣe dáadáa bábí amọ̀ gidi ṣe ń ṣe. Ó sì mọ́nà níyàwó oníkúmọ̀ ẹ lọ́wọ́ fún mi òdú bẹ̀rẹ̀ àyàtàdé kò ní. Síkírátù mi, Síkírátù mi. Síkírátù mi, Síkírátù mi. Mọ̀dà wálé wálé. Síkírátù mi, Síkírátù mi. Síkírátù mi, Síkírátù mi. Mọ̀dà wálé ọmọ sẹ́rí kí wọ́n kí ẹ. Síkírátù mi. Rẹ̀mílẹ́kùn ọmọ òdú mẹ́rin Síkírátù mi. Mọ̀dà Bíọ́lá owó màmá àkọ́yìn Síkírátù mi. Àyàtọ̀ sáàkì Síkírátù mi. Àyàpàṣọ Mọ́lá sáàkì Síkírátù mi. Mọ̀dà wálé ò káyọ̀ Síkírátù mi. Ọ̀nà ìwálé ọmọ pàṣẹ sẹ́rí kí wọ́n kí ẹ Síkírátù mi. Báńkì rẹ̀ mi, báńkì rẹ̀ mi. Rẹ̀mí lẹ́kùn ọmọ òdú mẹ́ta báńkì rẹ̀ mi. Rẹ̀mí ọmọ òdú mẹ́ta báńkì rẹ̀ mi. Òun ló sọ pé wá olódùn. Ó ní fún mi wájẹ́ o. Báńkì rẹ̀ mi. Òun ló sọ pé dùn. Ó ní kí fún mi wájẹ́ o. Báńkì rẹ̀ mi. Àjọṣe kékeré ní àjọ àjọṣe kékeré ní àjọ rọrí ọ̀rẹ́ kàlá sóòrò ẹsẹ̀ ìdíjẹ́ ẹ̀mọ́ ní báyìí àdé orí ọ̀kẹ́. Fún mi ọmọ òdùnmẹ́là, àyàdé fún mi. Òkú oríire ikú òní kọ́kọ́ náà lọ́wọ́ ẹ̀ àmì ọ̀ṣẹ́. Ẹbí mẹ́rẹ̀ẹ̀rin àti kú ní owó àti fún mi àbájá pẹ̀lú káńté ẹbí aláyọ̀ àdúgbò ọlọ́run àdórí ọ̀kì. Kú ní owó òkú oríire kúndínlá tòmí.
Ayé pé mo kí ẹ kí ẹ Kúdírátù mi. Ẹ̀mí o. Àyà ẹ bá bí ọpẹ́ ní ẹ̀ka adú lórí àwọn ọmọ wa o. Adúpẹ́ fọ́ Ọlọ́run gbà. Ṣé ní ìlú? Ọpẹ́ ní ká máa dún. Ṣé ní ìlú? Máa wo ẹ̀ lọ́ra bá o. Ìjẹ̀ṣẹ̀ṣẹ̀ onílẹ̀ òbí ẹlẹ́ni ọwá. Ṣébì ọmọ ẹlẹ́ni àtẹ́ka o. Olóbì kan wọ́wọ́ kiri wọ́, òbí kan wọ́n lọ́pọ̀ Ìbàdàn. Èyí tó fẹ́ tẹ̀lé àwòsàn ìwé ni. Àyà bàbá Ọ̀yọ́. Ó kí ẹ kí ẹ lòdì. Àyà láti àǹsà tiẹ̀ lù kú ọlọ́rẹ̀. Ọ̀yọ́ ní ilé ọ̀ma láti ẹ̀lùkú. Ṣé ṣé mi lòdì? Mo kí ẹ kémi kémi. Àyà láti ẹ̀lùkú. Àǹsà Ọ̀yọ́ nílé ọ̀ma láti kémi. Mo kó àdúró ti kú ní owó pẹ̀lú fún mi fún mi. Tèmi lórí ìjẹ̀sọ̀ṣẹ̀rẹ̀ òní òbí. Ayẹlúpọ̀ Hamzat bàbá Ọ̀yọ́ ìyàwó tèmi àyíké wá sí wà lórí ọ̀gbìn. Tèmi lórí o àyà Hamzat. Tèmi lórí o àyà Hamzat. Tèmi lórí o àyà Hamzat.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.